Láti lè jẹ́ kẹ́ ẹ mọ ohun tí wọ́n ń pè ní wòlíì. Wòlíì ni èmi, wòlíì yọntìrì ni mí. Abímimọ ni Olúwa ọbí mi mọ ni. Ṣùgbọ́n mi ò tí ì sọrí kó fail. Ṣùgbọ́n tí Onítìrí yìí bá fail sẹ́, on the 1st of January, ẹ yọjú sí ọ̀dọ̀ wa lówòrò. I will surrender myself kí ẹ sì sọ mí lóko pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Olúwa òun ló sọ tó pé nínú program tí ọ̀gbẹ́ni kan tí ó ṣe tí wọ́n send sí mi, ó sì tún sọ wípé 2023, 2022 òun ni ẹ máa gba òmìnira Yorùbá. Bẹ́ẹ̀ ni mo rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń follow ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní bẹ́ẹ̀ ni òtítọ́ ni wọ́n sọ. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ọpọlọ Yorùbá ó ti dorí kodò. Yorùbá, ègún bẹ lórí yín. Ègún tó dẹ̀ wà lórí yín ni pé ègún wípé ìmọ̀ yín ò ṣọ̀kan. Àwọn tí ìmọ̀ wọn ò bá sì ti ṣọ̀kan, wọn ò lè ja ogun. Àwọn tí ìmọ̀ ṣọ̀kan fún ni wọ́n ń ja ogun. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín. Ní èní ibi tá a ti ń gbàdúrà, Olúwa jẹ́ kó yé wa wípé ọmọ Yorùbá ti wà lábẹ́ ẹrú ti pẹ́. Ó wá dé, ó wá jáde in another form níbi tá a ti ń gbàdúrà lónìí. Olúwa jẹ́ kó yé wa wípé gbogbo àwọn tí wọ́n ti rule orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ìdá Yorùbá àbí other part ní ọmọ Yorùbá ti ṣe ẹrú fún, débi local government chairman, débi councillor. Mo mọ councillor àdúgbò wa, mo mọ chairman àdúgbò wa, Ògúnlẹ́wẹ̀, ọmọ kékeré yẹn. Mo mọ ìgbà tó dìde, kò lówó lọ́wọ́. Nígbà tó di chairman tán, tó di gbogbo nǹkan yẹn tán, òun ló bẹ̀rẹ̀ sí ń lówó. Sórí pé abẹ́ ẹrú lẹ wà títí di èní tí Olúwa sì tún sọ̀rọ̀ yìí, abẹ́ ẹrú lẹ ṣì wà. Ẹ dẹ̀ fẹ́ wà lábẹ́ ẹrú títẹ máa fi kú. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ wà lábẹ́ ẹrú títí tẹ máa fi jí Ọlọ́run nípè, nítorí wípé ìmọ̀ yín kò ṣọ̀kan. Èèyàn wá ń sọ ẹ, bàbá wa Sunday Igboho, ẹ èèyàn jẹ́jẹ́ ni, kò fẹ́ wàhálà, ó fẹ́ jẹ́ kí kinní yẹn kó ṣe wíkẹ́ tó ẹ̀ lẹ́ṣẹ̀ rí náà. Wọ́n mọ ohun tó ń sọ. Tí Yorùbá bá ti fẹ́ máa lu ẹnu méjì, wàá máa rí wípé wọ́n fẹ́ máa calm èèyàn kan down fún èèyàn kan. Ibi tí ẹ ò ti ní rí ọ̀nà lọ nìyẹn. Ibi tí ẹ máa rí wípé àwọn ètò Ọlọ́run fún ìrìn àjò àtàwọn tó ti gbé kalẹ̀ pé kí wọ́n rìn ìrìn àjò, tí ẹ fẹ́ step down, tí ẹ fẹ́ máa lo ọgbọ́n ète Yorùbá, ọgbọ́n ète Yorùbá, ibi tí ẹ ti máa rí pé kò ní ṣe é ṣeun nìyẹn, tí ẹ dẹ̀ máa wá padà kú sínú oko ẹrú. Ọ̀rọ̀ tí mo sọ lénìí, mo fẹ́ jẹ́ kí oníkálukú yín kó mu dání. Bẹ́ẹ̀ ni, láti lè reside lórí ẹ̀ débi ọ̀dọ̀ ọmọ ọmọ, débi ọmọ ọmọ yín. Yorùbá, ẹnu yín ò kò lẹ ò ṣe ní lè rí òmìnira gbà. Ó dìgbà tí ẹnu yín bá kò, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ ní láti ní ọ̀gá kan ṣoṣo láì ní central authority. Ẹ lọ gbàgbé ẹ, Yorùbá Nation ò lè ṣe ṣe. Ta ló wá fẹ́ jẹ́ ọ̀gá? Olúwa dẹ̀ ti sọ fún wa. Mo sọ fún yín lójú gbà tí ẹ bẹ̀rẹ̀ sí attack Kóìkì, mo ní báyìí lolúwa wí, Kóìkì, God told me he will remain the last man standing as a spokesman. Ṣe pé òun náà ló wà ń bẹ̀? Mi ò ń gbọ́ anybody, I don't hear anybody news. Mi ń gbọ́ ọ̀rọ̀ èèyàn kankan lẹ́yìn Kóìkì, lẹ́yìn bàbá wa Sunday Igboho. That is all. Ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kí Yorùbá Nation, òmìnira ẹ̀ yìí tẹ́ ẹ fẹ́ jẹ́ kó ṣeé ṣe, ẹ gbọ́ ti yìí. Tẹ́ bá kúrò nítorí program ti yìí, ẹ tún lọ gbọ́ ti yìí, ẹ tún gbọ́ tọ̀hún, gbogbo ẹ máa wá wà contradicted. Ẹ ṣèbí ẹni tí èèyàn bá ń bá nájà, òun lèèyàn máa ń wò. Èèyàn kì í wáríwó ọjà. Ọ̀pọ̀lọpọ̀ ariwo ọjà lọ́mọ Yorùbá ń wò débi wípé ohun ò wà ní ṣọ̀kan mọ́. Ohun yín ò ṣọ̀kan mọ́ o. Òun ni mò ń sọ fún yín, nítorí wípé kẹ́ ẹ fura kí páńpẹ́ yín kó má bàa jáná, àjà yín kó má bàa jì, kí olè kó má bàa kó yín lọ. Gbogbo àwọn tí wọ́n ṣe ìjọba ní Nàìjíríà yìí, tí wọ́n ṣe ìjọba ní Nàìjíríà yìí pátá ní ọmọ Yorùbá ló ṣe ẹrú fún pátá. Ẹ lọ wo àwọn Akérèlé. Ṣé Akérèlé ìran ẹ̀ ṣó gbọ́dọ̀ tòṣì mọ́ láyé yìí? They are in the government.
Ẹ lọ wo Tinubu, ṣé ìran Tinubu ní láti tòṣì mọ́ láyé yìí? They are in the government. Ẹ lọ wo Àtìkù, ṣé ìran Àtìkù gbọ́dọ̀ tòṣì mọ́ láyé yìí? They are in the government. Òbí tí gbogbo yín ń pariwo kiri yìí gan, ẹ lọ wò ó dáadáa, ṣé ìran Òbí ó lè tàràkà mọ́ láyé ẹ̀? Ẹ ti ṣe ẹrú, ẹ ti fi sìn wọ́n. Ó wá tó àkókò tí àwa kan dìde, tọ́lọ́run la ojú wa, táwa sọ wípé sẹ́ aláòṣe ẹrú mọ́. A fẹ́ jẹ́ kó ní kálukú kí ó ní ìgbésí ayé ẹ̀ ní ọwọ́ ẹ̀, kí ó má jẹ́ wípé àwọn tẹ̀ ń ṣe ẹrú fún yìí ní ìgbésí ayé yín máa wà lọ́wọ́ wọn, wọ́n wá máa dictate ẹ̀ fún yín. Ẹ wá ń ṣe játijàti, ẹ̀ ń ṣe rédèrèdè, ẹ̀ ń ṣe rádaràda. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń jìjà fún òmìnira ilẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe játijàti, ẹ̀ ń ṣe rádaràda, ojú yín ló máa já ẹ. Kí ọ̀tá kó má bàa borí yín, òun ni Olúwa ló ṣe rán mi jáde lónìí. Ẹ fi ọ̀rọ̀ lẹ̀ sílẹ̀ fún ẹni tí ó mọ ọ̀rọ̀ yẹn láti sọ. Bó o bá wá ní ọpọlọ, wàá jókòó sí abẹ́ àwọn èèyàn yẹn, ẹ lè jọ jókòó, ẹ sọ dáadáa. Ṣùgbọ́n ó ní ẹni tí Ọlọ́run gbé iṣẹ́ ogun yẹn rán. Ẹni tó gbé iṣẹ́ ogun rán, òun ni Sunday Ìgbòho. Tiwa ni wípé àwọn alágbára tó kù àtàwa náà, a máa wà lábẹ́ rẹ̀ láti bá ṣiṣẹ́ pọ̀. Kì í ṣe pé kẹ́ wá máa dojú ẹ̀ bolẹ̀, kẹ́ máa dà á ríboríbo. Gbogbo ohun tí wọ́n làwọn máa ṣe, ó di January 1st kí gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀. Bó jẹ́mi lẹ fẹ́ sọ lóko pa ni, bó jẹ́ àwọn lọ́ máa gbóòkù ọ̀rọ̀ ni, January 1st 2023, a máa padà síta láti wá sọ. Let me clear myself again. Ohun tó Olúwa sọ ni pé ẹ má fi ṣẹ́ ogun, ẹ má fi rán obìnrin. Ìkejì, Olúwa sọ wípé Madam Dúpẹ́ Onítìrí, ó ní kò lè gbé Yorùbá Nation débi kankan. Ẹ ò lè débi kankan, ẹ kàn ń tanra yín ni, ẹ lọ gbàgbé ẹ. Olúwa ló sọ. Ìkẹta, òun ni wípé paperwork kò lè gbé Yorùbá dé anywhere. Ìkẹrin ni wípé Yorùbá Nation, wọn ò lè gbà nínú ọdún yìí, nítorí pé tó bá di January 1st, owó Nàìjíríà náà ni mo sì máa padà ná. Ohun tó Olúwa fi wọ̀n mí, òun ni mò ń sọ. Sanwó-Olú, òun ló sì máa jẹ́ gómìnà Èkó. Dàpọ̀, ní January 1st ni mò ń sọ o. Dàpọ̀, kí ló ti ń pè é, tó wà ní Ogun State, òun ló sì máa jẹ́ gómìnà Ogun State. I am telling you the truth. Tó bá di January 1st, á já lójú ẹ. Ìwọ tí orí ò pé, ọmọ Yorùbá tọpọlọ ẹ ti dàrú, ọmọ Yorùbá tí ọpọlọ ẹ ti jò, tó ti jò ẹ, tó ti jò dànù, torí ò pé ẹ, torí ohun Ọlọ́run yẹn ó rùn sí ẹ, wàá gbọ́, màá wá wá fún yín dáadáa. Bẹ́ẹ̀ ni, ó di January 1st 2023 kí n tó wá fún yín. Ohun tó Olúwa rán mi, òun ni mo ti wá sọ yẹn. Ẹ ṣọ́ra kẹ́ ẹ má bàa ṣubú.